Sọ̀fíà yìí ó kú ọdún o. Aya Badmus máa jẹ́ mi gbé èje gbẹ̀jọ ìwọ gangan ní fẹ́ máa kó bẹ́rí fún. Ìgbà ọdún ọdún kan ní torí pọ́dọọdún ní ìsàpẹ̀rùwé mọ́ gbọ́. Ọdọọdún ní lásán ọdọọdún lèrò wa máa ń wá. Bọ́dún orógbó bá ti dé o. Orógbó àgbò orógbó ló ní ogbó òbí àbíkú dànù fún ẹ. Ọdọọdún ló máa wà lágbára Ọlọ́run ọba wa ní ti ṣe. Ọ̀rọ̀ rẹ ò ní bá aráyé nù o, ní sì ní wáyé wá wòran. Ìgbà ọdún ọdún kan ní kólújẹ́ ògbó bí olúgbó ti ń gbó, kí o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́, kí o wá gbó bí àgbà kan àgbà kan yìí tó fọmọ Haúsá gbára lọ́jọ́ sí o. Òwú yáyáyá òwú dòkìní kó o máa bẹ bí ẹni bẹ̀sùn àtẹ́lẹsẹ̀ abẹ náwó kórìjẹ́ olólẹ̀ yí pẹ́. Àmọ̀kẹ́ adé, Àmọ̀kẹ́ owó, Àmọ̀kẹ́ ọmọ Àmọ̀kẹ́ ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Òní sọ́kú ní kékeré lágbọ́dọ̀ lọ́hùn ọba. Àsọdún mọ́dún o. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ. Àrùn ní bá ń bẹ lóde àyà fún ọ. Àṣẹ èrì ní bá ń bẹ lóde àyà fún ọ. Ilé sàṣà ní ṣe láwọn kọ ẹ. Mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi. Ìjẹ̀ṣà ọmọ tẹ́nígbọ̀lá o. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ìran Ìjẹ̀ṣà kan ìrídìí sáná ilé lẹ́rú ọwọ́ bàbá wọn ti múná roko. Ọmọ tẹ́nígbọ̀lá o. Ọmọ tẹ́nígbọ̀lá o. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wá. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ̀. Èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ̀dẹ̀ ẹni, èyí tó bá fẹ́ ní àwọ̀ túnú gbó. Ẹ̀rọ kó búburú rárá ó mú jẹ. Ọmọ agúnyán pupa fàlejò pupa. Lẹ́ ọmọ agúnyán funfun fàlejò funfun. Kóríjà ògbó bí olúgbó ti ń gbó. Wọlé àyànfẹ́ o. Ló ní kí n wá kí ọ bí ẹni bí ẹni bí èèyàn bí èèyàn. Ó ní kí n kó bẹ́rí fún ọ pé happy birthday to you o. KMB náà ní kí n máa bọ́ ohun kí ọ dáadáa. Ó ní kí n pé kí o gbọ́ kí o tọ́. Kó o máa bẹ̀bẹ̀ ní bẹ̀sùn àtẹ́lẹsẹ̀ abẹ náwó.